There shall be a new Oduduwa. This decree we all must make. We see the nation of our dream as we come into prayer. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born. There shall be a new Oduduwa. The good news will spread abroad that a great nation has emerged. If believing we will pray. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born. There shall be a new Oduduwa. We all will tell the story. How God is our scholar, giving us rest on our side. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born. There shall be a new Oduduwa. The Lord has so we preserve. And by the shed blood of Jesus, better things will be spoken. New Oduduwa, new Oodua nation I see. Our story is changing for good. A great nation shall be born.
Greetings to you, my fellow Yorubas. By the grace of God Almighty, Yoruba nation will emerge and we shall all see it.
We shall see a new Oduduwa, with righteousness permitting. But here we rule all our leaders, always love we shall prevail. New Oduduwa,
New Oodua nation, I say. Our story is changing for good. Pín.
A great nation
Ẹ tí ì sí ẹ mọ́mì mi, ó yá, ẹ pín.
New Oduduwa,
Oduduwa o, nation I say o. Who dey call me?
Our story is changing for good. A great nation shall be born.
Ẹ jẹ́ ká lọ pa anthem wa, ẹ pín. Respect the anthem. Respect yẹ. Mo recognize yẹ ju Nigeria anthem lọ. So honour it and respect it.
Iṣẹ́ wa wa orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká
Ní ògo adúláwọ̀. Sọ fúnra ẹ pé èmi ni ògo adúláwọ̀. Sọ fúnra ẹ pé èmi lògo adúláwọ̀. Sọ fúnra ẹ níbi tó wà ń bẹ̀. Then tó bá ti wá sọ fúnra ẹ tán, wàá wá kọ jáde nínú comment tó bá lórí ọ̀fẹ́ pé èmi ni ògo adúláwọ̀. Èmi ni ògo adúláwọ̀. The glory, the light to the black race. Black race, adúláwọ̀. Bó tẹ̀ jẹ́ pé àdúdú láwọ̀, òun kò ń pè wá ní dúdú náà ni. Ta ni ò mọ ìyàtọ̀ dúdú? Black is different from ours, from our color, but people call us dúdú, black, negro, negro, negro. Eh? Kò lè yé yín, but àwọn tó bá mọ ìwé, tó ti ka history, tó mọ̀ nípa history, wọ́n á understand the reason tó ṣe ń pè wá ní black, táwọn kan ṣe ń pè wá ní negro. Permit me to welcome every one of you. Mo appreciate gbogbo yín, mo kí yín wípé ẹ káàbọ̀. Ẹ wo topic mi, ẹ mọ ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni. Ihun tó ṣe kókó tó kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n ni, tí ò dẹ̀ tún wá fi taratara kan gbogbo wa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo ti sọ nínú ọ̀rọ̀ mi pé tó o bá ti rí ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ tó dẹ̀ jọmọ Yorùbá, gbà yí pé ohun tó kàn ẹ́ ni. Ẹni tí mo torí ẹ̀ wá bá sọ̀rọ̀ lénìí, àwọn méjì ni. Ẹ rí i pé mo kọ́, mo ní my advice to Dr. Akinwumi Adesina tí Ọbásanjọ́ ń tì gbọ̀ngbọ̀n àti Bọ́lá Ahmed Tinubu tí àwọn kan ń tì gbọ̀ngbọ̀n. Mo rí ẹ̀yin méjèèjì gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Mo rí ẹ̀yin méjèèjì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ní ọpọlọ. Mo rí ẹ̀yin méjèèjì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó kàwé. Ká mú ti ẹ̀gàn kúrò, Bọ́lá Ahmed Tinubu kàwé, àmọ́. Bọ́lá Ahmed Tinubu kàwé, àmọ́ ká mú ti ẹ̀gàn kúrò. Dr. Akínwùmí Adésínà ó kàwé, àmọ́ ká mú tẹnu ẹ̀gàn kúrò. Akínwùmí Adésínà, 1981 ló kọ́kọ́ ní degree in agricultural economics ní University of Ife, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe masters ní abroad. Mo ní profile ẹ̀, mo ní ti Tinubu dání. As a matter of fact, America ní Tinubu ti di first degree ẹ̀. Ṣé ẹ rí ihun tèmi torí ẹ̀ wá? Yorùbá ní ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pajẹ, ṣùgbọ́n àwọn ọmọ kan wà tó jẹ́ pé a lè lé fẹ́kùn pajẹ o. Ọmọ tó o bá báwí tó warùn kì í, tó ṣe bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́, tó bá ṣeé ṣe, ẹ lè fẹ́kùn kẹjẹ́ kẹ́kùn pajẹ, tẹ́kùn bá fẹ́ pajẹ kó pajẹ. Ọmọ onínàkúnà nínú Bíbélì. Ẹ má bínú fáànù yẹn. Ọmọ onínàkúnà nínú Báíbù, bàbá ẹ pàrọwà sí ọmọ mi, máa lọ, ìwọ ló ní gbogbo ẹrù yìí, ìwọ ní torí tiẹ̀ lòun ṣe ń ṣe wàhálà, ìtorí ẹ lòun ṣe ń ṣiṣẹ́, torí Ọlọ́run má máa lọ. Ọmọ yarí, ó ní bàbá mi, bàbá ńlá irọ́ ló pa fún mi ní tó bá tọ́ sí mi, kó jẹ́ kí n máa lọ. Nígbà tí bàbá pàrọwà sí tó warùn kì tó ní rárá, bàbá ní òkè gbà, ẹ̀tọ́ ẹ̀ rèé, máa bá lọ. Ó gbà, ó lọ. Nígbà tó ṣe bákunmàkun tó ṣe, ó jẹ páànù ìyà, ó jẹ pérégedé ìyà. Ṣùgbọ́n nígbà tó tàkókò tó ronú ẹ̀ jinlẹ̀, ó wá padà wálé, bàbá kúkú gbà á. Òun lọ̀rọ̀ ẹ̀yin tí mo wá torí ẹ̀ wá sétò lénìí. Mo dẹ̀ dignify ẹ̀yin méjì yẹn, mo rọra yọ yín lọ́tọ̀ ni mo ṣe wá bá yín sọ̀rọ̀, torí gbogbo ojú ló ń wò yín pé Ó ṣeé ṣe kó jẹ́ ìkan nínú ẹ̀yin méjèèjì ni àwọn ará bí target pé wọ́n fẹ́ fún ní presidency yẹn. Tinubu, mò ń sọ fún ẹ categorically pé kò sí ọjọ́ náà tí àwọn Fúlàní lè support tán lè gbé ìjọba fún ẹ. Moreover, mo ń tẹnumọ́ ní gbogbo ìgbà, tí wọ́n bá gbé ìjọba yẹn fún ẹ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, constitution wo ló fẹ́ fi ṣèjọba lórí wa? Ṣé constitution tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́, 1999 constitution, ṣé òun ló fẹ́ fi ṣèjọba lórí wa tó fẹ́ fi favour Yorùbá land ni, Bọ́lá Ahmed Tinubu? Ìyẹn mo pàlù sọ́dọ̀ ẹ ná, torí mi ò ṣẹ̀ máa tẹnu mọ́, mi ò ṣẹ̀ máa sọ lọ́dọ̀ ẹ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá mi pàtàkì pàtàkì pàtàkì. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Akínwùmí Adésínà. It is true pé Ọbásanjọ́ ó wà lára tó bring it up, but the question is this: nínú life where Yorùbá first or Ọbásanjọ́ first? It is time you decide nípa ìkan. Ẹ má gbàgbé, Ọbásanjọ́ ti sọ, ó ní Nigeria first ní láyé tí òun. Ó ní, "I am more Nigerian than Yorubaness." So ó ti jẹ́ kó yé wa pé kò sí tó kàn òun pẹ̀lú Yorùbá. Akínwùmí ọmọ Adésínà, mo gbàgbọ́ pé o kì í sọmọ àlè. Olóore ẹni Ọbásanjọ́ lè jẹ́ lóòótọ́, but kò sí irú oore tí Ọbásanjọ́ bá ṣe fún ẹ, kò sí irú títóbi tí Ọbásanjọ́ bá jẹ́, kò lè tóbi tó ilẹ̀ Yorùbá níwájú ẹ. Akínwùmí Adésínà, either you see this video or not, èmi akúkú sọ ọ́. Akínwùmí Adésínà, rántí wípé nínú ìkòkò dúdú ni ẹ̀kọ́ funfun ti jáde. Inú Yorùbá tí ò dáa, Yorùbá tẹ̀yìn ń rí gẹ́gẹ́ bí ibi tí ò dáa, ibẹ̀ ni ẹ̀kọ́ funfun tí yín ti jáde o. Akínwùmí Adésínà, ẹni téèyàn fi ń yangàn, ọmọ téèyàn fi ń yangàn gẹ́gẹ́ bí ọmọ òun ni ẹ́, Akínwùmí Adésínà, pẹ̀lú ọpọlọ pípẹ́ àti ìwé tó kà àti ìmọ̀ ìjìnlẹ̀ tó ní tó pè ní philosophy, doctor of philosophy, onímọ̀ ìjìnlẹ̀ nínú ètò ìṣúná, tàbí ṣètò ìṣúná ni economy, òun náà ni an economist. Akínwùmí Adésínà, ọmọ tó yẹ kí Yorùbá wò sùsù kó máa fi yangàn ní gbogbo ìgbà ni ẹ́. Ṣùgbọ́n òótọ́, Yorùbá ní ká mọ oore fún olóore. Ọbásanjọ́ jó lóore fún ẹ, kò sí wàhálà. Ṣùgbọ́n ìbéèrè tí mò ń bi ẹ́ ni wípé, ṣé Ọbásanjọ́ tóbi ju Yorùbá lọ lọ́dọ̀ ẹ ni, Akínwùmí Adésínà? Look at the Yorùbá land tí ìwọ ti jáde. Ó ka primary school, ó ka secondary school, ó ka first degree nínú ilẹ̀ Yorùbá. Bàbá tó bí ẹ Yorùbá, ìyá tó bí ẹ Yorùbá, ìyàwó tó fẹ́ Yorùbá. Akínwùmí Adésínà, wọ́n mọ̀ ẹ́ káàkiri àgbáyé as a Yorùbá man. Wọ́n lè pè ẹ́ as a Nigerian, but everybody mọ̀ pé you are from Yorùbá land. Akínwùmí Adésínà, mo ń sọ eléyìí torí wípé tó bá délẹ̀ tán, ó wà lára àwọn tó máa béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo lẹ ṣe ṣe pẹ̀lú ọpọlọ tó ní, pẹ̀lú òye tó ní, pẹ̀lú ìrírí tó ní. And orúkọ kan wà tí mo fẹ́ fi kún tí mo gbàgbé lẹ́ẹ̀kan, Adébáyọ̀ Ògúnlẹ̀sì. Ẹ̀yin mẹ́ta yẹn lèmi lọ́rọ̀ ọba sọ. Akínwùmí Adésínà, tó bá ń sọ̀rọ̀ ní gbogbo àgbáyé pé báyìí ni, tó ń sọ bí ètò ìṣúná gbogbo àgbáyé, ètò ọrọ̀ ajé gbogbo àgbáyé, tó bá ń ṣe ìpàdé, tó bá ń sọ nípa ẹ̀, wọ́n á pe ìwọ Akínwùmí Adésínà jòkó láti kópa nínú bó ṣe máa dáa nínú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé gbogbo àgbáyé pátápátá. World Economic Summit, wọn ò lè ṣe láì invite ẹ síbẹ̀ because you are the president or chairman of African Development Bank. Akínwùmí Adésínà, rántí wípé nínú ẹ̀kọ́ inú ìkòkò dúdú ni ẹ̀kọ́ funfun ẹ ti jáde. Akínwùmí Adésínà, mo ń sọ fún yín, Adébáyọ̀ Ògúnlẹ̀sì, ẹ bójú wo ẹ̀yìn, ẹ bójú wo ẹ̀yìn kẹ́ ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá.
Akínwùmí Adésínà, Adébáyọ̀ Ògúnlẹ̀sì, ẹ bójú wẹ̀yìn wò, kẹ́ ẹ wo pé ìran Yorùbá ń parẹ́ lọ. Ẹni tó bá fẹ́ kó pín, ẹni tó bá fẹ́ kó má pín. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ wọn, ẹ pín, ẹ jẹ́ kí wọ́n rí wò. Mi ò ṣépè fún wọn, mi ò bú wọn, bàbá náà jẹ́ fún wa. Àmọ̀ràn là ń fún wọn. We are in the status to advise them. We are in the position to give them a good advice. It's now left for them either to use it or not. Mi ò kàwé tó wọn, mi ò gbóyìnbó tó wọn, mi ò ṣe kankan tó wọn, mi ò lówó tó wọn, mi ò lọ́jọ́ orí gan tó wọn, kò sí tí mo ní tó wọn, ṣùgbọ́n mo ní ọpọlọ. Èmi ọmọ tí wọ́n táwọn bí wọ̀nyí ìyìn ṣe dìndìnrìn, mi ò ń ṣàfùkùmẹ́kọ. Mo ní ọpọlọ, mo dẹ̀ ní ẹ̀kọ́ ilé. Ẹ bójú wo ẹ̀yìn, kẹ́ ẹ wò ó pé ìran Yorùbá ń tán lọ. Ilẹ̀ Yorùbá tí Ọlọ́run jogún fún àwọn baba ńlá baba tiyín, ẹ wò ó, ipò ń tán lọ. Mo ń sọ eléyìí, tó bá sọ wípé, ẹ má bínú. Tó bá mú àwọn èèyàn jàǹkànjàǹkàn ní káàkiri àgbáyé, wọ́n á mú ẹ o, Adébáyọ̀ Ògúnlẹ̀sì, wọ́n á mú ẹ o, Akínwùmí Adésínà. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, níbi tí orílẹ̀-èdè UK ní agbára dé, wọn ò lè kóyán ẹ kéré, Adébáyọ̀ Ògúnlẹ̀sì, torí ipa tó kó nínú ètò ọrọ̀ ajé wọn níbẹ̀. Donald Trump wù ẹ́ sùsùn, ó ní eléyìí ọpọlọ ẹ kọjá ń tèmi gan ní, jẹ́ kí n mú mọ́ra kó bá mi ṣiṣẹ́. Inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ẹ ti jáde, Adébáyọ̀ Ògúnlẹ̀sì. Inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ẹ ti jáde, Akínwùmí Adésínà. Ẹ bójú wẹ̀yìn, wọ́n á bí yín, wọn ò ní béèrè lọ́wọ́ tèmi, torí kò sípò. Bàbá mi nobody ni, ìyá mi nobody ni, èmi fúnra mi nobody ni mí, wọn ò ní bí mi. Ọlọ́run rí bàbá tèmi nílẹ̀, kò sọ di chairman African Development Bank. Ọlọ́run rí bàbá tèmi nílẹ̀, kò sọ di world global, àbí kí n pè world recognized economist like Adébáyọ̀ Ògúnlẹ̀sì. Ọlọ́run rí bàbá mi nílẹ̀, kò sọ dà bẹ́ẹ̀ o. Ọlọ́run rí ìyá mi nílẹ̀ tí ò sọ di chairman ní World Trade Organization bíi ti Okonjo Iweala. Ó rí ìyá tèmi tí ò sọ dà bẹ́ẹ̀. Kó tó yan ẹ̀yin wọ̀nyí pé kẹ́ ẹ wá jẹ́, ẹ jẹ́ ẹ wá dé gbogbo position yẹn tán, ẹ gbàgbé wípé ìran Yorùbá lẹ ti jáde. Yorùbá ń parun lọ, Yorùbá ń parẹ́ lọ. Ilẹ̀ tí àwọn baba ńlá baba yín tí wọ́n fi sílẹ̀ fún yín, tí wọ́n ti jo, tọ́lọ́run fi jogún fún wọn, tí wọ́n fi ilẹ̀ fún ẹ̀yin wọ̀nyí, àwọn àjèjì ń gbà lọ́mọ yín lọ́wọ́. Ẹ díjú, ẹ̀ ń wòran. Power wo ló wà lọ́wọ́ mi, Akínwùmí Adésínà? Power wo ló wà lọ́wọ́ mi, Adébáyọ̀ Ògúnlẹ̀sì, tí mo fẹ́ lò tó dàbí connection àti power àti personality tó wà lọ́wọ́ yín? Tí ẹ bá fún fèrè jáde, gbogbo àgbáyé ló máa gbọ́. Bẹ́ẹ̀ bá sọ ọ̀rọ̀ kan, gbogbo àgbáyé ló máa gbà. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, Akínwùmí Adésínà, ẹ wá sọ júdùn, ẹ ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ rí ìran Yorùbá pé nǹkan bàjẹ́ lọ. As learned as you are, Akínwùmí Adésínà, bẹ́ẹ̀ ti kàwé tó, bẹ́ẹ̀ ti mọ́tì fún tẹ̀dọ̀ ìtàn tó, ó ṣe ní láàánú wípé gbogbo ìyà tó ń jẹ ìran Yorùbá, kò sí èyí tí ẹ rí wò nínú ẹ̀. Níbi tí level ìwé tẹ́ ẹ kà dé, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ní PhD, that's my belief. Níbi tí level ẹ̀yin méjèèjì dé, tí ìyà tó ń jẹ Yorùbá dé, ẹ ti ẹ mọ̀ ọ́ nínú ìtàn that a Yorùbá land is a nation before Nigeria. You don't care. With the level, with your status globally, ẹ mọ̀ wípé ilẹ̀ Yorùbá ló ń jẹ́ Nàìjíríà. Tí ò bá sí ilẹ̀ Yorùbá, kò sí tó ń jẹ́ Nàìjíríà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Yorùbá gangan ni ọmọ ẹlẹ́ran tí ò rí egun jẹ débi tó ti fẹ́ sọ pé òun jẹ egun. Ẹ mọ̀, Akínwùmí Adésínà, Adébáyọ̀ Ògúnlẹ̀sì, ó dùn mí pé mi ò rí orúkọ Haúsá pè jáde nínú orúkọ yín.
Mi ò rí orúkọ Ìgbò pè jáde nínú orúkọ yín. Mi ò rí orúkọ òyìnbó, foreign name, pè jáde nínú orúkọ yín. Orúkọ ẹ̀yin méjèèjì ló ní í ṣe pẹ̀lú tìfún tẹ̀dọ̀ ìran Yorùbá. Akínwùmí, ọmọ Akin tó wùmí, Adé tó ṣínà àti Adébáyọ̀ Ògúnlẹ̀sì. Come on, kò sí orúkọ àtọ̀húnrìnwá kankan nú ẹ̀ Yorùbá. Ó fi hàn yín pé Yorùbá pọ́nbélé nìyí. Kí ló dé tẹ́ ẹ̀ bójú ẹ̀yìn tí ìran Yorùbá ń parun lọ, àṣà wa ń parun lọ, ilẹ̀ wa ń ṣègbé lọ, àjèjì ń gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́, àríbi wọ̀ mọ́? Fúlàní gba gbogbo inú igbó wa, Ìgbò gba gbogbo inú ìgboro. Àwa tẹ́ ẹ bíjà sílẹ̀ tá a wà nílẹ̀, àríbi yà sí mọ́. Ìwọ̀nba àwa tó rí sájáde nínú Nàìjíríà, ẹrú là ń ṣe lókè òkun. Ẹ dẹ̀ ń lo personality tí Ọlọ́run fi fún yín, ẹ díjú, ẹ kọ etí ikún sí ìran Yorùbá. Ó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ má rò wípé ipá yín ló gbé yín débi tẹ́ ẹ wà yìí. Àkàìmọye àwọn tí wọ́n sá, tí wọ́n ò sá, tí wọ́n àbí tí wọ́n sá ipá jù yín lọ, tí wọ́n ò lè débẹ̀. Ó wu Ọlọ́run ni. Ọlọ́run ló fi èèyàn sípò. Ọlọ́run dẹ̀ máa ń fi èèyàn sípò fún ìdí méjì. Ìsáídà kó mọ̀ọ́mọ̀ fi ẹ́ sípò kó o bá lè parun, tàbí kó mọ̀ọ́mọ̀ fi ẹ́ sípò kó o bá lè yè. Ìkànnù méjèèjì wọ́n ni wàá pinnu ẹ̀. Intentionally, Ọlọ́run mọ irú èèyàn tí Sọ́ọ̀lù jẹ́ nínú Báíbù. Ọlọ́run mọ Sọ́ọ̀lù dáadáa. Ó lọ pick ẹ̀, ó ní kó wá ṣọba. Sọ́ọ̀lù di ọba kó ba lè parun ni. Tó bá jẹ́ wípé kò wá ṣe ọba, ó ṣeé ṣe kó jẹ́ pé Ọlọ́run ò tiẹ̀ ní rí tiẹ̀ rò. Ṣùgbọ́n Ọlọ́run mú wá ṣọba kí ó ba lè parun, ó dẹ̀ parun. Look at David. Ọlọ́run sọ di ọba kó ba lè yè, kó lè ṣe ìfẹ́ Ọlọ́run ju bó ṣe yẹ kó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run dẹ̀ mú wá di ọba. Kódà ibi tó ti ń ṣe, Ọlọ́run mójú kúrò nínú ẹ̀ṣẹ̀. Ìdí méjì lọ́lọ́run fi ń fún ènìyàn ń ṣe olórí, tó ṣe ń gbé ènìyàn kan yọ orí sókè, ṣáídà kó lè parun tàbí kó lè wúlò fún ìran ẹ̀ tàbí fún Ọlọ́run. Akínwùmí Adésínà, kí ni ìdí tí Ọlọ́run fi gbé ẹ gbàgbàrà yọ sókè láàrin ilẹ̀ Yorùbá ju ọ̀pọ̀lọpọ̀, ju millions of Yorùbá lọ? Akínwùmí Adésínà. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, kí ni ìdí tí Ọlọ́run fi yọ ẹ́ sókè gbọgbọrọ ju gbogbo 50 to 60 millions Yorùbá? Tá a bá ní ká máa mú èèyàn personality, ká mú ní ení, èjì, ẹ̀ta nínú top 10, Adébáyọ̀ Ògúnlẹ̀sì wàá wà nínú ẹ̀. Tá a bá ní ká máa mú, mi ò sọ̀rọ̀ òṣèlú, personality, tá a bá máa mú 1 to 10, Akínwùmí Adésínà wàá wà ń bẹ̀. Ṣùgbọ́n kí ló dé tí gbogbo yín díjú, ẹ ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ rí tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu pẹ̀lú àwọn tó ń kó wa lẹ́rú, àwọn tó ń fìyà ń jẹ wá, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu pẹ̀lú wọn. Mo wo fídíò, ó lọ sí refinery tí Dangote ṣe nílẹ̀ Yorùbá. Inú ẹ̀ ń dùn, ó ń praise ẹ̀, ó ń gbé gẹ́gẹ́, ó ń gbé gẹ̀gẹ̀, ó ń pọ́n president, ó ń pọ́n jẹ̀bẹ́ lákìsà. I don't have business with Buhari. Buhari is fighting for his people. He's not a bastard. Never. Kì í sọmọ àlè. Refinery tí Dangote ṣe sílẹ̀ Yorùbá, of whose benefit? Ask yourself. Tó bá rò pé Yorùbá ló fẹ́ benefit ẹ jù, go and do your findings. 90% of the workers, of the management, of the directors tó wà nínú ibẹ̀, 90% of them are from the north. Go and do your findings. Mi ò sọ̀rọ̀ àwọn workers, ordinary workers o. I'm talking of the management, àwọn controllers. Tí n bá parọ́, ẹja mi náà ṣe bẹ́ẹ̀ ti lọ bẹ̀. Ó dẹ̀ ṣeéṣe kẹ́ ti ṣe findings yín, bóyá irọ́ ni mo pa. Ọmọ Yorùbá ní mélòó ló wà nínú board of directors níbẹ̀? Ó ṣe ni láàánú lọ́pọ̀lọpọ̀. Tí mo bá ronú kàn yín, ìbànújẹ́ a máa bu ọkàn mi pé kí ló dé, ìwọ Ọlọ́run, tó fi irú àwọn ènìyàn báwọn ìjogún fún ilẹ̀ Yorùbá? Ẹ̀yin lẹ fà á. Ó yẹ ká rírú yín kí inú wa máa dùn ní, kí ayọ̀ wa máa kún. Jack Ma, I want to believe is the richest man in China, Jack Ma, the CEO of Alibaba. Bó ṣe ní owó ẹ̀ tó, kò fi China sílẹ̀, kò fi China sílẹ̀. Ó ní iye investment tó ní sí China. Ọkùnrin tó lówó jù ní India yìí, kí mo lórúkọ ẹ̀ ń jẹ́ Amancio Ortega àbí kí mo no màá rántí orúkọ ẹ̀. That very man kò fi ìlú ẹ̀ sílẹ̀, kò fi India sílẹ̀. Everything he has was in India. Nígbà tí Nelson Mandela kú, Ban Ki-moon was the Secretary General of United Nations then. Ban Ki-moon, wọ́n ní kó wá give commendation or whatever, kó wá give speech. Ban Ki-moon, nínú millions in the whole global, nínú gbogbo àgbáńlá ayé, 157 to 160 presidents ló wà in sitting that very day, including Barack Obama. Ban Ki-moon dìde, ó sọ èdè ìlú ẹ̀, which is Chinese. Ó dìde, ó sọ, ó gbé interpreter sẹ́gbẹ̀ẹ́ nìyẹn, wá ń túmọ̀ ẹ̀ fún àwọn tó kù ní English. He respects that language. Tell me, how do you expect China to diminish? How do you expect China to shrink? How do you expect Chinese culture to disappear? Never. Instead of disappearing, it will continue to grow. But look at the Yoruba, the Israeli of Africa. Ilẹ̀ Israeli, orílẹ̀-èdè ènìyàn dúdú, ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Look at them. The language is disappearing. Our culture, everything nípa ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ti tán. Wọ́n wá rí kankan ṣe mọ́. Ilẹ̀ wa náà tún gbà, àwọn èèyàn wa náà tún wá ń pa, kidnapping, raping, always on daily basis. They are killing our kings. They are kidnapping our brothers and sisters. Àwọn tó ṣe làálàá lọ sókè òkun, tó ṣiṣẹ́, àtèyí tó ń fọ òkú, àtèyí tó ń dènà pín mọ́ àwọn arúgbó nídìí, àtèyí tó ń tọ́jú àwọn ọ̀dà, àtèyí tó wà lọ́gbà wèrè, gbogbo wọn wá ṣe làálàá, wọ́n ṣiṣẹ́, wọ́n jẹ ìyà, àti padà wọ Nàìjíríà pé kán tiẹ̀ wá sinmi àdógún àdìṣòro. And Adébáyọ̀ Ògúnlẹ̀sì, Akínwùmí Adésínà, ẹ díjú, ẹ ṣe bẹ́ẹ̀ nígbà ẹ̀rí inú ìkòkò dúdú Yorùbá lọ ẹ̀kọ́ funfun yín ti jáde. Akínwùmí Adésínà, Ọbásanjọ́ wa ń pọ́n ẹ gẹ́gẹ́, ó ń gbé ẹ gẹ́gẹ́ mọ́. Ẹ má bínú pé mi ò tẹ sọ̀rọ̀ lọ́dọ̀ Tinubu mọ́, mo yọ kúrò. Ẹ gbàgbé Tinubu for now. Kò sí májíkì tó fẹ́ ṣe, kò ní bí lọ, kò sí, kò lè sí ìbò ní 2023. Wọn ò tiẹ̀ wá ní fún Tinubu ní ticket, mo lè guarantee ẹ̀. Tó bá fún Tinubu ní ticket, ẹ má jẹ́ sọ̀rọ̀. Mo ló ti fẹ́ gbà á. Ọbásanjọ́ ń pọ́n ẹ gẹ́gẹ́, wọn ní ìwọ náà ń gbébọ̀ tó fẹ́ wá ṣe president. Akínwùmí Adésínà, president tó fẹ́ wá ṣe lórí 1999 constitution tí ọmọ Fúlàní kan tó gbé fún yín pé kẹ́ ẹ máa lò tẹ́lẹ̀ lò tẹ́ fi ń rule wa, tí wọ́n tí constitution tó marginalize wa, constitution tí ò fún àwọn ọmọ wa tó wà ní military láyè láti grow, constitution tí ò fún àwọn ọmọ wa tó wà lọ́lọ́pàá láyè láti grow, constitution tí ò fàyè gba ọmọ Yorùbá láti jẹ chairman port authority ní ilẹ̀ Yorùbá yìí, constitution tí ò fàyè gba ọmọ Yorùbá láti head the airport authority, láti head the Nigerian Port Authority, láti head the immigration service, láti head the prison service, láti head the any security organization in Nigeria. Constitution tí ò fàyè gbà, òun ló fẹ́ wá lò. Ọ̀ ìwọ náà ọmọ bọ́ ṣe ń lobby. Akínwùmí Adésínà, wà á lobby kan bá lè change the constitution yẹn. You will lobby the Fulanis, the northerners. Wà á lobby wọn, wà á gbowó ńláńlá fún wọn so that kan lè gbà kó change the constitution yẹn. Tó bá ń tàn ẹ, má tanra ẹ. Tẹ ẹ àwọn tẹ ẹ lè tàn lẹ lè tàn. Tinubu tó jẹ́ bàbá lobby lobby, kò sí magic tó lè ṣe, kò lè yí anybody lọ́kàn padà láyé àti láìláì fún àbàdà. Kò lè yí Fúlàní lọ́kàn padà. Tẹ́ ẹ bá ń tara yẹn, ẹ lè tán Ọmọlúkà. Mo kọjá ẹni tẹ́ ẹ lè tàn. Ẹ lè tàn mí, mo kọjá ẹni tẹ́ ẹ lè tàn.
Tẹ́ ẹ bá sọ pé dandan káwọn people yìí ṣe president, ẹ kàn ń sún ọjọ́ ìyá wa lẹ̀ ń sún síwájú. Gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin bàbá tẹ́ sì ń dìde, tẹ́ sì ń pariwo 2023, ọjọ́ ìyà yẹn lẹ tún sún sí. Ìyà tó yẹ ká jẹ kó rọra tán by 2023, ẹ tún fúnra yín prolong yẹ. Gbogbo majority àwọn tẹ́ ń pariwo fún 2023, ta ló mọ bàbá kúlákú bàbá yín nínú wọn? Ta ló mọ ìyá yín nínú wọn? Ọmọ ẹ tó lé wá láti school, ṣé wọ́n mọ̀ ọ́? Wọ́n mọ̀ ẹ́ pé wọ́n lé ọmọ ẹ wá láti school? Mélòó ni wọn ló lè lọ sunkún bá? Wọ́n bá pé ìpàdé òṣèlú, wá sá lọ bẹ̀. Ìpàdé òṣèlú tó lọ, ṣé wọ́n gbé owó school ọmọ ẹ tán lé wá láti school tó rí san, 200,000, 150,000 tó yẹ kó san owó school ọmọ ẹ ní yunifásitì tán lé wá, ṣó orí san? Ṣé wọ́n gbé fún ẹ? And yet wá lọ jòkó sínú ìpàdé òṣèlú, wà ló bá wọn ṣe ìpàdé òṣèlú. Ó rí pé o ò rò àròjinlẹ̀. Lọ ní àròjinlẹ̀. Akínwùmí Adésínà, má jẹ́ kí Ọbásanjọ́ deceive ẹ. Tọ́básanjọ́ bá ṣe nǹkan fún ẹ, kì í ṣe Ọbásanjọ́ ló ṣe, Ọlọ́run ló ṣe fún ẹ. You have to think that first, that it is God. Tọ́nà bá fẹ́ ran ènìyàn lọ́wọ́, agbègbà ọ̀dọ̀ ẹnìkan. Nígbà tí ojú tó fẹ́ ti Sọ́ọ̀lù, Ọlọ́run dẹ̀ ń fẹ́ jẹ́ kí ojú ti àwọn ọ̀tá ọmọ Ísírẹ́lì. Kì í ṣe Sọ́ọ̀lù lọ́lọ́run fẹ́ dìde ìjà fún, but Ọlọ́run fẹ́ ran àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́, kò fẹ́ kójú tì wọ́n. Ó gbé Dáfídì dìde, ó fi oore yẹn, ó fi lé ọwọ́ Dáfídì. Ọlọ́run fi oore tiẹ̀ lé ọwọ́ Ọbásanjọ́ ló fi ràn ẹ́ lọ́wọ́, tó fi gbé ẹ dìde, tó fi fún ẹ ní support tí wọ́n náà fi dìde débi tó dé. But let me ask you this question. Ṣọ́básanjọ́ ló sanwó ẹ ní primary school? Ṣọ́básanjọ́ ló tọ́ ẹ ní secondary school? Ṣọ́básanjọ́ ṣóun ló tọ́ ẹ wọ university? Ọlọ́run ti sì ẹ́ jiná kọ́básanjọ́ tó rí ẹ pé jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́. Nígbà tó dẹ̀ ràn ẹ́ lọ́wọ́, Ọlọ́run ló fi lé lọ́wọ́ pé kó ràn ẹ́ lọ́wọ́, kì í ṣe ènìyàn. Tọ́básanjọ́ bá ṣe, Ọlọ́run lo Ọbásanjọ́ fún ẹni, kì í ṣe Ọbásanjọ́ ló ràn ẹ́ lọ́wọ́. It is God. Moreover, Ọbásanjọ́ is not bigger than the Yoruba. Yorùbá ó ju baba ńlá kú anybody lọ. We are talking of a nation, not an individual. Akínwùmí Adésínà, Adébáyọ̀ Ògúnlẹ́sì, ẹ bójú ẹ̀yìn, ẹ wo ìran yín. Níwọ̀n ìgbà tẹ́ ẹ bá ti lè change orúkọ yín, that's your name, you cannot change it. Adébáyọ̀ Ògúnlẹ́sì, kò change orúkọ ẹ kó máa jẹ́ Neil Armstrong, tàbí kò change ẹ kó máa jẹ́ Walter Carrington, tàbí kò change ẹ kó máa jẹ́ David Cameron. Níwọ̀n ìgbà tó o bá ti lè change orúkọ yẹn, tó jẹ́ orúkọ Yorùbá yẹn ló dúró lé lórí, tó jẹ́ pé ìran jẹ́ ìran ẹ, Yorùbá ni wọ́n. Adébáyọ̀ Ògúnlẹ́sì, ẹ bójú wẹ̀yìn. Akínwùmí Adésínà, ẹ bójú wẹ̀yìn kẹ́ mọ̀ pé Yorùbá ń tọ́ lọ ní ìgbà ìwàláyé yín. Do you think it's not possible yí pé wọ́n máa announce the Emir of Lagos any moment from now? Ẹ rò pé kò lè ṣeé ṣe? This is Nigeria where anything can happen. Guarantee ló gbọ́ yẹn. This is Nigeria where anything can happen. You will see any moment from now, Emir of Lagos will be announced, and it's going to be a first class, extra first class Oba in Nigeria, recognized from Abuja. Don't be surprised ìgbà wọn máa pe meeting traditional rulers l'Abuja, wọn ò ní pe Lẹ́kọ̀ọ́ of Èkó, wọn á pe Emir of Lagos kó wá represent. Don't be surprised. Mo ń sọ ilé fún yín ní ẹ lọ́mọ. Ṣé tí ẹ̀ ń wá láyé yín ní tẹ́ ẹ̀ ń fẹ́ nìyẹn? That is what you want. Akínwùmí Adésínà, you are still a young man. I'm not praying for you to die. But remember, anybody can die anytime. Anybody lè kú at any time. Àwọn ikú awọ àgbàlagbà ńlẹ̀ kò ní Lukú mọ́mọ́ alọ́mọdé ló wù mí á dẹ̀ lakùn mọ́mọ́ lórí àpá. Akínwùmí Adésínà, Think as if there will be no tomorrow. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, think as if there will be no tomorrow. Act as if there will be no tomorrow for the Yoruba people. Dìde, ẹ bojú ẹ̀yìn, kẹ́ bojú àánú wo ìran Yorùbá. Ẹ lo power tó wà ní ìkáwọ́ yín kẹ́ fi bojú àánú wo ìran Yorùbá. Yorùbá ń ṣègbè lọ, Yorùbá ń tán lọ. Tẹ́ bá ní Yorùbá ò dáa, wọn ò ṣe é gbèjà, ẹ sọ orílẹ̀-èdè tí irú ẹ̀ ò sí fún mi. With your exposure, with your status, àkàìmọye orílẹ̀-èdè tẹ́ ẹ ti máa rìn dé, àkàìmọye experience tẹ́ ẹ máa ní. Ibo ni irú ẹ̀ ò sí? Paríparí ọ̀rọ̀ mi kí n tó ṣojú òpólẹ̀ fáwọn tó bá lè pè. Akínwùmí Adésínà, Adébáyọ̀ Ògúnlẹ̀sì, paríparí ọ̀rọ̀ mi, the question is this: or you are among the people that believe that Yorùbá will suffer tá a bá gbòmìnira, tá a bá dá dúró? Is that your belief? I am very sure that you will never believe such. As an economist, ẹ̀yin méjèèjì, ó dá mi lójú wípé ẹ lè believe irú ẹ̀ láyé láyé. Bí ayé àti ọ̀run kọjá, ẹ̀yin méjèèjì ẹ lè gbàgbọ́ irú ẹ̀ wípé ìyà máa jẹ Yorùbá, kò sí tí Yorùbá ní. Àbọ̀ pẹ̀lú level yín, ẹ lè believe irú ẹ̀ tí ẹ lè sọrú ẹ̀ láéláé. Either ní kọ̀kọ̀ ní tàbí ní gbangba, ẹ ní jẹ́ dánwó ẹ̀wò láṣà láti sọ pẹ̀lú. A jẹ́ pé gbogbo ìwé tẹ́ ẹ kà á jẹ́ pé useless tẹ́ ẹ bá sọ owó ẹ̀. Ìwé tẹ́ ẹ kà á jẹ́ pé ẹ̀yìn ìwé ni gbogbo yín kà, ẹ̀ ka ìwé. But I trusted you, you will never say such. Ẹ ní sọ láì. Torí pẹ̀lú level education yín, tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ wo ìran Yorùbá sùn, tẹ́ ẹ wo ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ wo human resources tá a ní, tẹ́ ẹ wo mineral resources tá a ní, tẹ́ ẹ wo many things tó ń lọ as a nation nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ yìí pé Yorùbá nation, we were supposed to be the largest economy in the whole Africa. We were supposed to be among the top 10 countries in the whole Africa. Tí n bá parọ́, ẹ sọ bẹ́ẹ̀ fún mi pé mo parọ́. You knew. Ntí mi ò mọ̀ yín gan mọ̀. Kí ló dé tẹ́ wá díjú sí ìran Yorùbá? Sunday Igboho, wọ́n mú illegally. None of you speak. Ẹ sọjú ní ẹ ṣe bẹ́ẹ̀ ni pẹ́ẹ́ rí. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, tó bá dénú àdòdìndì. Ṣé ẹ rí tí mò ń sọ? Tí n bá ti sùn ní ọjọ́ tí oorun bá dé, tí mo bá rí oorun sùn, most of the time I don't sleep. Ẹ̀yin tẹ́ máa ń fẹ́ràn àti pè mí lóòótọ́, tẹ́ máa ń chat mi, ẹ mọ̀ dáadáa, ẹ máa járọ̀ mi. Ẹlòmíà pè mí láago 2 òru, máa gbé call ẹ̀. Oorun ni ò wá, I don't sleep. Ṣùgbọ́n ọjọ́ tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́ tí mo rí sùn, in tí n bá máa sọ̀rọ̀ lé lórí, ó máa wá ní straight. Á wá ní direct. Ọlọ́run ló gbé ọ̀rọ̀ Akínwùmí Adésínà yìí wá bá mi àti Adébáyọ̀ Ògúnlẹ̀sì àti ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí mi ò dárúkọ. Ẹ pọ̀ bẹ́ẹ̀. Tí bá ní kí n máa mention orúkọ yín, ẹ pọ̀ dáadáa, mi ò fẹ́ dárúkọ gbogbo yín. Think, think. Akínwùmí Adésínà, ẹ bójú ẹ̀yìn. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, ẹ wo ẹ̀yìn wò, kẹ́ ẹ rí ìran Yorùbá bóyá ó ń lọ síwájú ni tàbí ó ń parun lọ. Èmi mọ̀ o, with your level of education, ẹ rate ilẹ̀ Yorùbá nínú Nàìjíríà, kẹ́ ẹ wo development tó wà ń bẹ̀, bóyá wọ́n develop sí ni o tàbí wọ́n jábọ́ sísàlẹ̀ sí. Compare pẹ̀lú ìgbà tí bàbá Awólọ́wọ̀ àtàwọn Akíntọ́lá tí wọ́n ń rú. Mi ní sọ ju yẹn lọ. Good luck, best of luck to the two of you tí mo bá fi ṣe topic lẹ́nu. My wishes to congratulations to both of you. It's left for you. Ẹni bá fẹ́ contribute, àyè wà. Sáwọ̀rẹ̀. Ẹni bá fẹ́ contribute, àyè wà. 07046092484. Once again, 0704609.
24 84. Again, 07046092484. That is the number. Nọ́mbà tẹ́ máa pè nìyẹn. Tẹ́ bá fẹ́ pè, ẹ lè pè bẹ́ẹ̀ yẹn, mo ti wà available. Ká gba ìpè kan tàbí méjì.
Power on.
Ìpè kan tàbí méjì, àárán dọ̀kùn ní àwẹ̀ àròjọ musolókun. No time to waste time. No time to waste time. No time to waste time. Tó bá tún dọ̀la, ntọ́lọ̀ bá tún mú wá, màá tún sọ ọ́. Bọ̀tọ́lọ̀ bá ṣe gbé wá síwájú mi, mo máa ń kọ́ sílẹ̀. Màá máa kọ́, màá máa jọ̀tẹ̀, màá máa jọ̀tẹ̀, màá máa jọ̀tẹ̀, kí n má gbàgbé. Ó ti pọ̀ dáadáa. Ìmọ̀ mú wá fún yín ni láti ṣí yín létí inú. Ẹni tó bá létí kó gbọ́, ẹni bá létí kó fi gbọ́, ẹni bá lọ́gbọ́n kó gbà o, ẹni bá létí kó fi gbọ́ o, ẹni bá lọ́gbọ́n kó gbà. Ohun tẹ́mi Ọlọ́run wí fún Yorùbá o. Ohun tẹ́mi Ọlọ́run wí fúnra Yorùbá o. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan jáde ràìnràìn tí mò ń gbọ́ tí mo dẹ̀ ń fi ṣorí kan fún yín wípé orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára, orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára, ó máa dùn, ó dẹ̀ máa dáa. Ṣùgbọ́n góòlù kó tó di góòlù, ó la iná kọjá. Iná yẹn làwa ń là kọjá lọ́wọ́lọ́wọ́. I don't bloody care. Eléyìí ló kò jọ èmi lójú, whatever may happens. Àwa mọ̀ pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So what is new? This is a freedom fighting. I am a freedom fighter. So anything can happen and I don't bloody care. Ẹ pè, ẹ̀yin tẹ́ bá fẹ́ contribute, nọ́mbà yẹn wà available, 070. Tá a bá ṣe tán sí, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní pè. Ó ga o, bóyá network ni o, bóyá kí n sì ṣe network o. Wàhálà ẹ̀kọ́ yé mi, ó tẹ̀ tí wá ó ti só sí lẹ́nu, ọwọ́ àbúyọ̀ sí kọ́ ayé mi mọ́. Ẹ dákun, ẹ jẹ́ máa ń fi eléyìí ṣe lọ. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń gbọ́ wa already, àti lò bí 42, 43 minutes, so we thank God at least tó yẹ pé ẹ lè pè wá wọlé. Àwọn message tí mo mú wá fún yín ni mo mú wá yẹn, mo dẹ̀ ti sọ. Ṣé mọ̀ pé àwọn eléyìí tẹ̀mí ń sọ yìí, they are not under Nigerian government. Òótọ́, Akínwùmí Adésínà, Nigeria government lè tender ìwé kan sọ pé àwọn ò fẹ́ mọ́, but kì í ṣe Nàìjíríà ló dìbò fún láti di chairman African Development Bank. Àwọn other country ló support ẹ tó fi di chairman yẹn, but Nàìjíríà lè fún ní recommendation kan dẹ̀ sọ pé it's a good person, kan sọ pé báyìí ni tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n think pé Ọlọ́run ló sọ ẹ́ dà bẹ́ẹ̀. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, Nàìjíríà ò ní power lórí ẹ. You are an independent fellow. Kí ló ń bà ẹ́ lẹ́rù? Oh, ò ń bẹ̀rù British torí àwọn British gangan náà wà lẹ́yìn calamity tó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Ò ń bẹ̀rù wọn because of your resources, because of your investment tó wà ní British land. Investment tọ́lọ́run lè sọná sí lọ́jọ́ kan ṣoṣo kí gbogbo ẹ̀ tán. You doubt God, don't doubt him. He's more powerful, he's mightier than you cannot even express or explain his mightiness. Ẹni tó tóbi kọjá tó lè ṣàlàyé, tó jẹ́ pé títóbi ẹ̀ kọjá àfẹnusọ, tó bá sọ pé gbogbo nǹkan tó ní àti èyí tó ní ní Britain àti èyí tó ní lamẹ́ríkà, tó bá sọ pé gbogbo ẹ̀ máa tán lọ́jọ́ kan, á tán, nothing will happen to it. Èmi gbàládùra kò ní tán, a máa pọ̀ sí ni. Ògo ìran Yorùbá ló jẹ́, ògo tiwa nìyẹn. Mi ò lè gbàdúrà kó run, kò dẹ̀ ní run láéláé àti wọ́n Àtàkíwùmí Adésínà. But ẹ bójú wẹ̀yìn, look back, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá, kẹ bójú wẹ̀yìn, kọ́lọ́run lè túnbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè. Àánú Ọlọ́run lè fi wá sílẹ̀. Ẹ jẹ́ ká rán dọ̀ àwọn èèyàn pè wá wọlé, ó dà pé network yẹn ò dá. Èmi ni mo jọmọ lúkà lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ reach out sí wa, ẹ pè 07046092484, WhatsApp only. Tẹ́ bá pè direct, kò ní lọ o.
WhatsApp. Tẹ́ ẹ bá pè tí mi ò gbé, ẹ send message pé mo fẹ́ bá ẹ sọ̀rọ̀, please call me or I want to speak with you. I will definitely call you. That is me. Kódà bá rí miss call ẹ, táyè mi táyè, anytime táyè bá ti ṣí sílẹ̀, màá tún pè. That is me. I will call you. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ kan tàbí kejì, ẹ pè é ní WhatsApp nìkan ni màá gbé. Kò ní ju báyìí lọ. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Yorùbá Nation dọ́wọ́ yín o. Kájọ gbé, kájọ ṣe kí ìran Yorùbá kó má bàa dohun ìtàn ni mo ṣe ń fọn fèrè yìí o, ni mo ṣe ń fọn rere o. Kó má bàa dohun ìtàn ni mo ṣe ń pariwo. Èmi máa ń sọ tẹnu mi, mo máa ń kẹ́tò. Ó kù sọ́wọ́ yín. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ bá mi share. Ṣé ó ti pín? Ó yá, share. YouTube nǹkan, ẹ ti pín? Ó yá, share. Subscribe tó bá ti subscribe tẹ́. Bless you. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀.